Ọwọ́ mà ti tẹ arákùnrin àjẹ́ àràbùkà kan lẹ́yìn ìgbà tó kí àbúrò ìyàwó rẹ̀ mọ́lẹ̀ tó sì fipá bá lájọṣepọ̀. Lẹ́yìn ìgbà tó tún wá fipá bá lájọṣepọ̀ tán, inú bẹ̀rẹ̀ sí ń dúnkokò mọ́ ẹ̀mí rẹ̀ o, wípé tó bá lè sọ fún ẹ̀dá alàyè kan wípé òun bá lájọṣepọ̀, ikú ló mà máa fi ṣèfàjẹ́. Nígbà tóun bá tún gbẹ̀mí rẹ̀ tán, òun á tún gbẹ̀mí ẹ̀gbọ́n rẹ̀ tó ń ṣe ìyàwó òun o, nítorí pọ́n fẹ́ dójú ti òun ládùúgbò. Ìyẹn lẹ́yìn ìgbà tó fipá bá lájọṣepọ̀ tán ni o. Ẹ wọ́n gbọ́ bọ́n ṣe ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé lóòótọ́ ló bá lájọṣepọ̀, tó sì ń sẹ́kanlẹ̀ wípé òun ò mà bá lájọṣepọ̀. Arákùnrin yìí máa ń parọ́ tòkè mọ́ tìsàlẹ̀ ní. Nígbà tí gbogbo àwọn ẹlẹ́rìí máa jẹ́ mi nìṣó, tó ń bẹ̀rẹ̀ sí jẹ́rìí pa arákùnrin wípé à ẹ má má dá lóhùn, òdòbò láwọn ìmà ni, kò mà sí nǹkan tí ò lè dá lára tó bá ti di pé kábóbìnrin lájọṣepọ̀, kò mà sẹ́ni tí ò lè bá sùn, kódà ó mà lè bá ya rẹ̀ sùn níbi tó ya òbúkọ dé. Ẹ mà wá gbọ́n tí ń wí, kẹ́ ẹ tún wá gbọ́ nǹkan tí arábìnrin tó ń fipá bá lájọṣepọ̀ tó ń wí. Ọ̀rọ̀ yìí mà ti lékenkà tó sì ti ń gbẹnu tán. Ẹ mà tún wá fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún wá fọ́nrán ìkẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ọ̀yà ọ̀yà, ọkùnrin ìjókòó, ọmọ yìí dà, ọmọ yìí dà. Wọ ọkùnrin ìjókòó ń bì, ìjókòó wájú mi ń bì, jókòó, jókòó mọ́, jókòó ń bẹ̀rù, jókòó ń bẹ̀rù. Tẹ́ ẹ bá ti rí dáadáa kẹ́ ọmọ lójú bá ẹ ti ẹ̀kẹ́ mọ̀ pé nǹkan kan tún ṣẹlẹ̀ nú o, nǹkan kan tún ṣẹlẹ̀ nú o. JT life yẹn kọ́, LIVE ní LIFE, FE kò ṣe VE. Ọmọdébìnrin yìí súnmọ́ máikrófóònù dáadáa, súnmọ́ dáadáa. So o ti mọ tó o ṣe, ká máa lọ lé.
Mi ì ṣe kankan.
Gbẹ́nu sí máìkì.
Mi ì ṣe kankan. Kódà gan bí mo ṣe rí ní báyìí, ó surprise mi.
So o ti mọ tó o ṣe.
Mi ì mọ tí mo ṣe, mi ì ṣe kankan.
So o ti mọ tó o ṣe. Ìyàwó rẹ dà?
Ìyàwó mi ni.
Sẹ́yìn ìyàwó rẹ̀, sẹ́yìn ti mọ tó ṣe tọ̀, kí ló ṣe o?
Ní ìjọ Sunday, gbogbo wa lọ sí ọ̀dọ̀ mọ́mì mi. So ìjọ ta wá dé níjọ́ Sunday yẹn, àǹtí mi ó dẹ̀rẹ̀ wọn, àwọn wá bọ́ sísàlẹ̀, wọn lọ ra oògùn. So èmi wá wọ inú ilé, àwọn náà wá wọ inú ilé. So wọ́n wá lock ilẹ̀kùn yàrá àti ti pálọ̀ náà. So wọ́n dẹ̀ so mí láṣọ lẹ́nu àti ọwọ́. Wọ́n tì mí sórí bẹ́ẹ̀dì, wọ́n sì ṣe nǹkan tó fẹ́ ṣe fún mi sà.
Kí ni nǹkan tó ṣe fún ẹ?
Wọ́n rape mi ní sà.
Mo fi kàbọ̀ Ọlọ́run búra, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wàláì tàláì.
Ẹ ó fi kàábọ̀ Ọlọ́run búra. Ṣé kàábà èṣù wà ní? Ó yẹ pé kàábà Ọlọ́run nìkan náà níbẹ̀ tó wá fẹ́ fi kàábà búra, ó lọ fi kàábà búra.
Tó ẹ kí ni kí lẹ́sẹ̀ mi? Kí lẹ́sẹ̀ mi lọ́dọ̀ ẹ ládùúrú gbogbo àwọn nǹkan tí mo bá ń ṣe fún àbúrò ìyàwó mi ni.
Ó sọ bẹ́ẹ̀. Ṣẹṣẹ èṣù ni?
Mi ì ṣe nǹkan kan. Ọ̀rọ̀ rẹ̀ ti yé mi.
Ó yà sọ tó yọ ọ̀nà ọ̀rọ̀ rẹ̀.
Bóyá torí bó ṣe ti ibi iṣẹ́ dé tí mo sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé kí ló dé tó lu mú. Mo ní kí ló dé tí ò bá wí fún bó ṣe lu mú. Ìgbà tó dẹ̀ wọlé, mo bí léèrè, ó ní òun kàn fi ẹ́ńgì ṣeré, ó ní imú òun fi lu nígbà náà. So láti gba bó ṣe ń ṣe gbáǹkú-gbáǹkú sí mi nìyẹn. Ní kó tó di bóyá bí 3 months, bóyá bí 3 months lẹ́yìn ìgbà tó dọ́dọ̀ wá níbi 3 months.
À ń gbọ́ yìí.
Ok, lẹ́yìn ìgbà tó dọ́dọ̀ wá ní 3 months, mo sọ fún un pé dandan ni kí kó lọ sí school, pé yóò lọ sí school. Bóyá àwọn nǹkan tó fi mú mi ní aláṣejù nìyẹn. Mo ní yóò lọ sí school. Ó sọ pé school tó ń lọ tẹ́lẹ̀, òun ò lọ mọ́. Ó ní ẹnìkan wá sí ilé, ó wá gún òun lọ́bẹ nílé ọ̀dọ̀ wọn.
Ó wá gbóhùn lọ́bẹ̀. Wọ́n á sọ fún un pé kó jẹ́ ká lọ sí Àgídìgbò. Wọ́n ní kò nídìí. So wọ́n wá sọ fún un pé school, pé yóò lọ sí school ní ọ̀dọ̀ tiwa bó ṣe dé yìí o, pé yóò lọ sí school lọ́dọ̀ wa. Ó lóun ó lọ. Ìgbà tí mo mú lọ sí community tó wà ní area Ṣẹ̀bọ̀, tí mo mú débẹ̀, wọ́n ní class wo ló wà? Ó sọ pé JS2. Ó ní JS2 lòún wà. So
Kí ló kọ yín?
Saheed Adéòkè.
Mr. Saidi.
So ó ní JS2 lòún wà. Mo wá ní kó jẹ́ kí á lọ sí school wọn, pé kó jẹ́ ká lọ sí school tó ti kú.
Bóòlù ẹ̀yin ti jẹ́ mà?
Pé kí wọ́n kọ lẹ́tà.
Àbúrò Mr. Saidi?
Bẹ́ẹ̀ ni, pé kí wọ́n kọ lẹ́tà fún wa ní school bẹ̀ yẹn. Ó ní wípé wọ́n lè fún wa lẹ́tà, pé wọ́n ti gbé tíṣà wọn kó ń bẹ̀. Mo ní bóyá ó ní nǹkan tó ṣe ń school yẹn. Ó ní òsín nǹkan kan, pé wọ́n ti gbé class teacher àwọn kó ń bẹ̀ látìgbà yẹn. Bóyá àwọn nǹkan tí mo wá fi sẹ́ nìyẹn.
Mr. Saidi, Àgídìgbò lẹ́wà.
Ah ah, mo mọ̀.
Iwájú Oríyọmí lẹ́wà.
Mo mọ̀.
Mo fẹ́ kẹ́ calm down, kẹ́ ẹ lè calm down gan ló pè yín o. Ṣé ẹ rí gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn, kò bá ń tó wà nílẹ̀ mọ́. Mo lè fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀sùn ló ti ní ìjìyà lábẹ́ òfin àti lọ́dọ̀ ìjọba. Ṣé tí èèyàn méjì bá ń jà, tí wọ́n bá fẹjọ́ wọn sọ ọlọ́pàá, tọ́lọ́pàá bá gbé wọn lọ sí ilé ẹjọ́, ibi tí wọ́n ti kọ́kọ́ máa establish case ní bá a ṣe rí ẹjọ́ báyìí kankan, òun náà ni magistrate. Wọ́n lè gba béèlì wọn kan ní kan máa lọlé. Ṣé láwọn ẹ̀sùn kan wà, murder case, rape, magistrate, armed robbery, not just robbery, armed robbery, adájọ́ ò ní gbà, adájọ́ magistrate wọ́n sọ fún yín ni pé ó kọjá jurisdiction àwọn láti gba bail just like that. Ìyẹn ni pé tí wọ́n bá gbèyàn délé ẹjọ́ lórí ẹ̀, yóò wọnú ìtànkù náà lọ ẹ̀wọ̀n rí, yóò tiẹ̀ bó ṣe awaiting trial ATM, yóò dá koja àbí kó dá bolongo. Èmi tí mo wà níwájú yìí, màá bẹ̀ yín gan. Tí wọ́n mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ báyìí, tẹ́ ní Aláàjì ìjà ríra lẹ́yìn program yìí, màá rí yín, á jọ sọ̀rọ̀. Tó bá dẹ̀ wù yín, ẹ má sọ̀rọ̀, ẹ sáà dúró lórí pé ẹ sọ pé kò ṣẹlẹ̀ ni, kò sí wàhálà ń bẹ̀ o. Àwọn ibì àwa ò láṣẹ àwọn nǹkan kan, ṣùgbọ́n àwọn ibì kan àwọn láṣẹ ń dáwọ̀ láṣẹ yẹn. Mi dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ débẹ̀, mi ní fẹ́ kẹ́ ẹ débẹ̀. Wọ́n ní kẹ̀kẹ́ márúwá lẹ̀ ń gùn.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtọmọ ẹ̀?
Wàláì, kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ àwọn kankan àní ní fẹ́ ẹ má búra fún mi lórúkọ nǹkan kan.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ẹ ní nǹkan kan pẹ̀lú ẹ?
Mi ní nǹkan kan pẹ̀lú ẹ̀.
Ṣé ẹ fura pé èèyàn kan ń bá a sùn ni?
Lẹ́yìn ọ̀ya ọjọ́ kan mo jáde, bí àǹtí rẹ̀ ṣe pè mí nìyẹn pé òun rí tó sá bọ́ ta sí ní inú ilé àwọn boys kan wà ní ọ̀dọ̀ àwọn mẹ́ta náà ń gbé bẹ̀, bóun rí tó jáde ń bẹ̀. Bí mi ṣe ń bọ̀ lé ní mo bá wá bá mo ní ìwọ náà wò ó pé àǹtí ẹ̀ ti máa ń complain pé o máa pẹ́ tán, o máa pẹ́ ń ta, ó lè lọ rán rẹ̀ ńgbà mi tí eléyìí tí ó mọ̀ kígbe, tí ó mọ̀ kígbe, màá ní kó fi ilẹ̀, pé kó fi ilẹ̀, kó jẹ́ ó wọlé. Ó ní pé ìgbà tó jẹ́ pé èmi náà kì í bá a sọ̀rọ̀, wípé mo ti láìkí máa gbè lẹ́yìn ẹ̀, pé tó bá jábúrò mi ni, pé ṣé mi ò ní bá a sọ̀rọ̀ ni. Wọ́n á rẹjọ́ kan, mo wá pè jókòó, mo wá bá a sọ̀rọ̀. Àǹtí rẹ̀ náà wá wọlé, ó sà bó ti súnú jọ̀nù, ó sà bọ́ta. Àǹtí ẹ̀ wá ní kí ló dé, wípé mò ń bá a sọ̀rọ̀, Ó so ẹnu jọ bọ́ta tí mi ò dẹ̀ sọ nǹkan kan mọ́.
Kí lórúkọ? Má dárúkọ rẹ o. Àwọn wo ní boyfriend rẹ?
Bẹ́ẹ̀, boyfriend ẹyọ kan ni mo ní sà.
Kí lórúkọ ẹ?
Bọ́lájí lorúkọ ẹ̀ sà.
Ẹ mélòó lẹ́jọ́ ní àjọṣepọ̀?
Rárá sà.
Ẹ lájọṣepọ̀ mọ́?
Bẹ́ẹ̀ sà.
Kọjá kan yẹn náà lọ?
Bẹ́ẹ̀.
Ń bẹ̀rẹ̀ ṣe yẹn?
Àwọn náà ni sà.
Ètí wà àti Bọ́lájí sọ sí ńkọ́?
Èmi àti Bọ́lájí ò jọ ní nǹkan kan.
Níbo lẹ ti ṣe lọ́jọ́ tẹ́ ṣe?
Ṣé èmi àti wọn sà?
Ìwọ àti Bọ́lájí?
No sà, àjọ ní nǹkan kan pọ̀ pọ̀.
Ok, níbo ni ìwọ àti àwọn ti jọ ṣe?
Inú ilé ni sà.
Níbo ni nínú ilé?
Inú yàrá sà.
Yàrá ta ni?
Yàrá wọn náà ni.
Yàrá ta ni?
Yàrá wọn sà.
Yàrá ń kú yìí?
Bẹ́ẹ̀ sà.
Ta ló wà ní njọ́ náà?
Kò sí anybody ní ìjọ náà.
Tí mo rárá ẹ̀gbọ́n rẹ̀ ọ̀yà ńjọ́ náà gbóná lọ?
Bẹ́ẹ̀.
Ó rárá ẹ̀gbọ́n rẹ̀ ọ̀yà ńjọ́ náà?
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀hẹ́, mú gbọ́.
Kò sẹ́ni kankan lé ní.
Sọ̀rọ̀ sókè.
Kò sẹ́ni kankan lé ní.
Ó sọ pàrọ̀ ìyàwó wọn ọ̀yà ńjọ́ yẹn, níbo ni ìyàwó wa wà?
Wọ́n lọ rògùn sà.
Ẹ́?
Wọ́n lọ rògùn sà.
Àṣọ fẹ́ bá níjọ́ ti lọ rògùn ni?
Kò pẹ́ sà.
Ìṣẹ́jú mélòó lẹ fi wá sáré ṣe ìwọ tó ṣe rí tó dẹ̀ kí ẹ mọ́lẹ̀?
Mi ì mọ time sà.
Ó mọ táyìn?
Bẹ́ẹ̀ sà.
Wọ́n lọ rògùn, kò ṣe pé wọ́n lọ ibi tó jìnnà.
Bẹ́ẹ̀.
Bóòlù ọkọ wọn ṣe wá ṣe irú nǹkan báwọn lásìkò tán lọ rògùn tí ó sì pé wọ́n jáde? Ẹ́, orí bẹ́ẹ̀dì ni àbílẹ̀ rẹ̀?
Orí bẹ́ẹ̀dì.
Ó wá ń sunkún?
Bẹ́ẹ̀ sà.
Níbo ló wá wà nígbà tí ìyàwó wọn padà dé?
Ìta ni mo wà.
Ìta ni wọ́n bá ẹ?
Bẹ́ẹ̀.
Tó ń sunkún?
Rárá sà.
Ó sunkún mọ́?
Bẹ́ẹ̀.
Inú ilé tẹ̀ ń gbé yẹn, ẹ̀yin nìkan lẹ̀ ń gbé bẹ̀?
Rárá.
Àwọn èèyàn tó kù ń bẹ̀ ńkọ́?
Ọ́fṣẹ̀ là ń gbé.
Wọ́n sì ń lé sà.
Gbogbo wọn ò sí lé pátápátá. Ọjọ́ Sunday lọ bọ́ sí àbí Saturday àbí Monday?
Ọjọ́ Sunday sà.
Ọjọ́ Sunday ni ò wá sẹ́nì kankan lé. Kò sẹ́nì kankan lé ọjọ́ Sunday yẹn?
Bẹ́ẹ̀.
Ìwọ àti wọn nìkan ni?
Bẹ́ẹ̀ sà.
Ìyá yóò tí ì bímọ?
Wọ́n ti
Ah, ọmọ méjìlá.
Níbo làwọn ọmọ yẹn wà?
Àwọn ọmọ wọn wà níta.
Are you okay? Ẹ́?
Àwọn ọmọ wọn wà níta sà.
Nígbà náà àbí?
Bẹ́ẹ̀ sà.
Nígbà tẹ́ ẹ ṣe lọ́wọ́?
Bẹ́ẹ̀.
Ẹ mélòó ni wọ́n ṣe pẹ̀lú ẹ̀rí?
Rárá sà.
Ọ̀gbọ́n tí mo fẹ́ ni.
Mo gbọ́ sà.
Ẹ mélòó ni wọ́n ṣe pẹ̀lú ẹ̀rí?
Ọjọ́ yẹn náà ni sà.
Ẹ mélòó?
Ọjọ́ yẹn ni sà.
Ẹ̀ẹ̀kan náà ni?
Bẹ́ẹ̀.
Wọ́n wá lọ gbọ́dọ̀ sọ fẹ́ nìkankan?
Bẹ́ẹ̀ sà.
Ta ló wá sọ fún?
Ní ìjọ́ yẹn ni tí mo ń lọ síbì kan, mo wá ń sunkún, mi sọ̀rọ̀. So daddy kan wá.
Níbo níbi kan tó ń lọ?
Mo fẹ́ lọ mú àwọn ọmọ ní school. So daddy.
Kí ló tó ń sunkún lọ́jọ́ yẹn?
Ìjọ́ yẹn náà ni ìjọ́ Monday yẹn náà mo ń sunkún.
Ọjọ́ tó ṣe?
Rárá, ìjọ́ kejì sà. So mo wá fẹ́ lọ mú àwọn ọmọ ní school.
Ìjọ́ kejì tó ṣe.
Daddy kan wá rí mi. So wọ́n á mú mi lọ sí ṣọ́ọ̀bù ọ̀gá
Kí ló tó ń sunkún?
Because pé torí wọ́n ní kí n má sọ fún ẹnì kankan ni sà.
Kí ló tó sunkún lọ́jọ́ tí wọ́n ṣe kíyàwó wọn bá ẹ nínú ẹkún ta?
Ìgbà tó ti ní kí n má sọ fún ẹnì kankan.
Ẹ kí ló tó wá sunkún lọ́jọ́ Monday yẹn tó fẹ́ sọ fẹ́ nìkankan?
No, mi ì fẹ́ sọ fẹ́ni kankan náà. So ẹni yẹn wá mú mi lọ sí ṣọ́ọ̀bù. Ọ̀gá náà wá sọ pé àwọn tí ń bi látàárọ̀ pé kí ló mú mi. So ìgbà tọ́gà wá ń bi mí pé kí ló mú mi, torí à ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́jọ́ náà, à ń make up. So mi wà á dá sí nǹkan tán ṣe. Ọ̀gá wá ní à kí ló mú mi, mi ṣáà dá wọn lóhùn bí mo wá ṣe fẹ́ lọ.
Wọ́n ti sùn ní. Ẹ dákun, ẹ bá ń try nọ́mbà yẹn díẹ̀, wọ́n ń kọ́ tẹ̀ nìyẹn. Ó yẹ kán gbé, ó yẹ kán gbé. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ ní active battery yín tí ọ̀rọ̀ yín náà la bá lọ. Saheed. O ṣé o.
Kò sí.
Èmi mà dúpẹ́ lọ́wọ́ rẹ ni mo ló ṣe inú ọ̀lẹ́ lèmi wo.
Ọ̀yọ́ State Hospital Management Board, kó lè mọ bí a ti dé o, kó o tó wá bí o. Revenue kìíní ta san ní Adéọ̀yọ́ Hospital, ó tún kù kan sórí gbogbo tó ń wò yìí pátápátá, owó la fi ṣe. A dẹ̀ ti confirm ẹ̀. Nígbà tí ọba dé ọ̀dọ̀ àwọn tí wọn ò ní máa bí ọ́ bí mi ṣe ń bí ọ́ yìí, ọmọ orin, ọmọ orin kan tó pé èmi ọmọ líle, èmi ọmọ líle. Nígbà tí ẹ bá débẹ̀, ọ lọ pàdé àwọn ọmọ líle tẹ́ ẹ jọ sọ. Me, I have tried my best and I will hand over to Ọlá. Màá fà ilé Ọlá lọ́wọ́ lálẹ́ yìí. Tó bá débi tó ti yẹ kó o sọ̀rọ̀.
Sí wàhálà, tó bá yẹ pé lóòótọ́ mo ṣe.
Tó bá débi tó ti yẹ kó o sọ̀rọ̀, wàá sọ̀rọ̀.
Tó bá yẹ pé mo ṣe.
Sórí wá sí pé mo ṣe wàá jẹ́ pé mo ṣe nǹkan kan bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Saheed, I am putting it directly to you pé o ṣe nǹkan pẹ̀lú ọmọ yìí.
Nípa ṣe nǹkan kan.
Ní sùúrù, jáwọ́ sọ tó mọ̀ fún ọ. Ìmílẹ̀lẹ̀ tó wọnú ọgbà yìí, reactions ẹ nígbà tán wá gbé ẹ, reactions ẹ nígbà tó wọnú ọgbà yìí, reactions ẹ immediately tó sight ọmọ yìí, ó ti fi hàn wá pé there is something you felt bad. Ó yà ẹ́ lẹ́nu pé ah, ó wà unconsciously ó sọ jáde pé ah.
Ẹ torí pé a ti ń wá ń Ó ní kí ló wá ṣe ń bí.
Kí ló wá ṣe ń bì? Ta ló mú ẹ débì?
Ó ní kí ló wá ṣe ń bí báyìí.
So àwọn reactions yẹn, àwa sopọ̀ mọ́ ìsọwọ́ tó fi ro ẹjọ́ àti gbogbo ohun tó sọ nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń bí, àti àwọn nǹkan kan tó ọmọ yìí sọ fún mi níbi tí mo ti jáde lọ bá, ibi tí mo mú lọ yẹn, mi ní mú ẹ lọ bẹ̀ kó lè jìyà irọ́ tó pa. I will not take you there. Gan kò sí kí n mú ẹ débẹ̀ kó o má sọ ohun tó yẹ kó o sọ fún mi bọ́ mi ní jẹ́ kó o sọ, torí tó o bá fi sọ ohun tó yẹ kó o sọ fún mi tí mo padà sọ fáwọn ẹbí ẹ̀ tán tẹ̀lé ẹ wá, wọ́n padà bẹ̀mí aláàjì ẹ̀ mọ́ bínú, ẹja pamọ́lẹ̀, ẹja ṣe báyìí. But nítorí pé wọ́gun ò jẹ́wọ́ fẹ́mi, kí ni wọ́n fẹ́ bẹ̀ mí sí? Ẹ lọ síbi tí ẹ ti lọ sọ ni kẹ́ ẹ lọ yanjú ẹ̀ ń bẹ̀. But I took her there and I find out she's saying nothing but the truth. Ọmọ Nàìjíríà, mò ń mú ẹjọ́, mò ń mú èsì ọ̀rọ̀ yìí bọ̀ wá bá yín ní agbára Ọlọ́run kó tó di ọjọ́ 8. Ẹ jẹ́ ká lọ pé lọ́ọ̀yà ẹ o, pé lọ́ọ̀yà ẹ o, sọ fún ìyàwó ẹ o, sọ fún àwọn ẹbí ẹ o, pé lọ́ọ̀yà ẹ o, pé lọ́ọ̀yà ẹ o, pé lọ́ọ̀yà ẹ o. I am following up this matter. Pé lọ́ọ̀yà ẹ o. Àwọn tó sọ fún ẹ pé àbí tó rò pé àwọn ò ní jẹ́wọ́ ni ò ní ṣe ni, wọ́n máa ń jẹ́wọ́ ń bí.
Àfi tó bá yẹ pé mo ṣe.
Èèyàn gbọ́dọ̀ jẹ́wọ́ ń bí, ọ̀rẹ́ yẹn ni kó jẹ́wọ́. Nísìsiyìí tó fi jẹ́wọ́ ni pé bó o bá jẹ́wọ́ ń bí, ó níbi tó ti jẹ́wọ́. Ohun tọ́mọ yẹn sọ ńgbà tó wà ń bí yàtọ̀ sí tó sọ ńgbà ńgbà yẹn. Gbogbo àfikún láti pile up, láti parí gbogbo ohun tó sọ, ó ti sọ ńbẹ̀ yẹn, tó dẹ̀ ń kin lẹ́yìn pé lódodo ni ó fi ọwọ́ kan ọmọ yìí. Má worry, mi ò kí o sọ kankan fẹ́mi o, ọ̀lẹ́ lèmi o, ṣùgbọ́n àwa establish ẹ̀, ìwà ní sọ́jú bá ń lọ. Tí a bá wá débẹ̀, tí nǹkan míì bá jẹyọ lẹ́yìn tá a sọ yìí, ìwọ náà láǹfààní láti lo kó bóyá kó pẹjọ́ mi àbí kó pe lọ́ọ̀yà. Tí lọ́ọ̀yà bá ti débì kan, àwọn lọ́ọ̀yà ọlọ́fẹ̀ẹ́ wà o, wọ́n wà lábẹ́ igi káàkiri o. O lè pè wọ́n o pé wọ́n fẹ́ lọ́ọ̀yà ọlọ́fẹ̀ẹ́ o, wọ́n fẹ́ wọ́n bọ̀ ṣiṣẹ́ o. But lélẹ́yìí, it won't die here. We are moving forward. Thank you. God bless you. Gbogbo yẹn ò ní túmọ̀, ò ní túmọ̀ bí. Dìde, dìde, ìwọ náà dìde. Ọlá, over to you, over to you. Ẹ kó gbogbo result yẹn, ẹ máa kó lọ. Madam, kí ló ṣẹlẹ̀ mà?
Ẹ ṣeun sá. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ọmọ mi ọkùnrin last born.
Àti bo ni ẹ ti wá mà?
Mo wá láti ìlú Èjì Òkú.
Èjì Òkú.
Ṣùgbọ́n
Ọkọ olóyún. Ok.
Olúbọ̀nkú ni mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibẹ̀ ni ọmọ mi ọkùnrin wà, ṣùgbọ́n wàhálà rẹ̀ ó ti pọ̀ jù, ìyàwó méje lòun nìkan.
Yé!
Èwo ni kí lẹ tí ì gbọ́?
Ọlọ́run mi, ìwọ ni máa sìn títí ayé o, àmín o. Lọ́jọ́ mo rí jẹ, Olúwa látọ̀dọ̀ rẹ wá. Lọ́jọ́ mo rí mu, Olúwa látọ̀dọ̀ rẹ bọ̀. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o, àmín o. Ìyàwó méje.
Méje láti fún wọn lóyún, wọ́n bá wàá mú mi, èmi ni wọ́n wà mú. So mo wá mú, mo wá wò títí tí ọkọ mo fi síbi iṣẹ́ painter nígbà tó wà ní primary school.
Iṣẹ́ kíni ń ṣe?
Iṣẹ́ kí ni ṣe báyìí?
Iṣẹ́ tí wọ́n ń ṣe.
Ẹ tẹ́wọ́ sọ gbogbo iṣẹ́ tọkọ o.
Ó ń kọ́ ọkọ̀ sẹ́ painter.
Ọkọ painter.
Ọkọ̀ káfíńtà.
Èjì.
Ńgbà pé ó tó lòun òṣìṣẹ́ káfíńtà mọ́, ó ní hairdresser lòun ó tàn kọ́.
Ọkùnrin.
Ẹ wọ́n tún kọrí síbi iṣẹ́ hairdresser.
Ó di mẹ́ta.
Ah, ogun mọ̀lélẹ́ yìí o, mo ní hairdresser bíi ibo wa.
Ogun ni. Ọlọ́run gbọ́, ogun ni.
Mo sábẹ̀rẹ̀ sí ní tú pé nítorí pé ọmọ pọ̀ ní ọwọ́ mi, ṣùgbọ́n tó mi fìlẹ̀ sí wípé bọ́bá ti wá fóbìnrin lóyún, wọn wà ní ramú o, èmi ni wọ́n wà wá ramú. Àgbo lèmi sì ń kiri. Tí n bá ti wá kiri àgbo, Ọlọ́run sì ń bò mí láṣìírí ń bẹ̀. Tí n bá ti wá kiri àgbo hùn títí tí ọba fóbìnrin kan lóyún, obìnrin àkọ́kọ́ à ń pè ní Kàfàyà. Kàfàyà àṣeyàwó àwọn landlord ti bí ni. Èmi ò sì mọ̀ ní abá ra mú, ní abá láwọn ọ̀pá ńgbà náà làbá sá.
Landlord.
Landlord àwọn ti bí yìí ní ìyàwó tó fẹ́, torí nǹkan ju nǹkan lọ, akú arápátọ́rẹ̀ pọ̀n wèrè.
Ó tọ́ ni, ó jùlọ lóòótọ́.
Akú arápátọ́rẹ̀ pọ̀n wèrè.
Ẹ mọ sọ̀rọ̀, mọ sọ̀rọ̀, mọ sọ̀rọ̀.
So kọ̀sáyù bẹ́ẹ̀ lọ o ní ìyẹn bá
Lọ́mọ̀ mọ̀ sọ̀rọ̀.
Nǹkan máa sọ̀rọ̀.
Ìyẹn sá fi ilẹ̀. Ńgbà tí ìyẹn sá tán fi ilẹ̀, wọ́n sá tó fẹ́ kà ń pè ní Dasọ́lá. Èmi ò tiẹ̀ mọ̀ tí máa ti lọ sí ṣọ́ọ̀bù ní ọ̀rẹ́ méjì. Mo gba ṣọ́ọ̀bù sí, mo gba ṣọ́ọ̀bù méjì, mo gba yàrá mẹ́rin pé ká lè máa gbé, ká mọ̀ jọ sùn papọ̀. Bí mo ṣe mú un náà, oyún oṣù 3 ló sì wà tí bàbá ẹ̀ fi fi mí lẹ̀. Oyún oṣù 3, mo bá bẹ̀rẹ̀ sí ní treat oyún yẹn. Ọlọ́run dẹ̀ bá mi wò ó, mo bí i. Ṣùgbọ́n nígbà mo ti lóyún oṣù 3, lẹ́sẹ̀ mi méjèèjì ti paralyze tí mo ti lè rìn mọ́ títí tí njọ́ tó dáyé. Ìjọ náà mo fẹsẹ̀ méjèèjì rìn. Bàbá rẹ̀ ò yọjú sí mi, kò ṣe kankan títí tí Ọlọ́run dẹ̀ bá mi wò ó. Mo wá mú níbàfò, ọ̀sẹ̀ tí yóò mọ̀ mí àbárù mọ̀ mọ́ ru mọ̀ mọ́ ru fílì ni. Owó fílì ni mo fi tọ́ níléèwé. Ńgbà ọpẹ́ mo rí i pé kò pé, mo bá lọ sí oko àwọn tí wọ́n ẹlẹ́dẹ̀, wọ́n mọ̀ san àpò 1,000 ni wọ́n san fún mi lóṣù. Mo bá ń tí bá ti wẹ̀fẹ̀ lẹ́dẹ̀, wọ́n san 1,000 fún mi lóṣù.
Ẹ ń wẹ̀ fẹ́ lẹ́dẹ̀.
Ẹ̀ ńgbà tí ò sí owó ni.
Kábíyèsí Ọlọ́run.
Ńgbà tí ò sówó tí wọ́n fi tọ́, èmi ò sì kàwé. Mo wà ní ọmọ ọjọ́ 8 níyà mi ti jáde láyé.
Kábíyèsí Ọlọ́run.
Ìsìn ẹni tó máa artist mi instead fi tọ́jú ilé family. Tí n bá ti wá rugi, yín jìrò kogi láàárọ̀, yín ta igi ní ₦50, ń wà lọ sí ọgbà ẹlẹ́dẹ̀ ńbẹ̀ ní ti wẹ̀ fún ẹlẹ́dẹ̀ nílùú Ìbàfò ni wọ́n mọ̀ mí dáadáa. Gbogbo létí ọkọ mi, mo ru fíìlì ibẹ̀ nílùú Ìbàfò ṣètò ìfíìlì mọ̀ máa rù 300, wọ́n gbé mọ́tò tipa kan fún mi.
Ẹ popular ń bẹ̀ gan.
Ní bá
Ẹ̀yin lẹ́rù gbogbo tipa kan tán.
Èmi ni ń rù, orí ni ń èrù. Tí bá ti wá gba owó hùn, èyí ti sọ fún tíṣà, mo wá ní mo fẹ́ kó mọ̀ mi ó kàwé, nítorí mi ò kàwé, mo sì fẹ́ kó kàwé títí tí Ọlọ́run sáà ṣe òfin jáde. Gideon mo fi sí akúṣe ìfọmọ sí Gideon. Mo wá fi sí Gideon yẹn yí pé yóò lè tètè pick tí ó fi lè sọ English, torí wọn gbọ́. Kódà mọ́wọ́ sẹ́ẹ̀tì àfi tí wọ́n bá pè mí títí tí ó wá jáde. Instead kọ́ wá mú kó san oore fún mi, ìyà ní fi ń san fún mi. Tọ́ba tí wàá mú, tí má ti wá tajà ń wà rè, tí má ti ta igi nǹtán, tí mo wẹ̀fẹ̀ lẹ́dẹ̀ tán, ń wà kọrí ibi àbárù.
Mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ ń ṣe lójúmọ́.
Bẹ́ẹ̀ ni, ń wà lọ́jà ń gbó báyìí, ọmọ èké ni mí. So ń wà tó kọrí síbi àbárù. Ńgbà má sàbárù ń tán, ń bà tún wú ẹ̀jọ́ owó yẹn mo sá tùjọ tí mo fi ra ọjà tí mo fi ń tà. Ńgbà mo rí i pé kò pé mi, kò sí ìlérò owó school san, mo bá kọrí sí Mile 12 fún àjọdá alẹ̀ ni. Ẹrù mo rú bẹ́ẹ̀, tọrọ ni wọ́n fún mi, tọrọ owó yẹn mi rán léèwé. Àméjèèjì ni mo fi rán wọn léèwé títí tí. Ṣùgbọ́n gbọ̀ wá di sẹ́kọ̀ àmọ́ fáwọn obìnrin káàkiri ọ̀dà náà.
Ọjọ́ obìnrin méje tó ti fún lóyún báyìí.
Àwọn méje ló fún lóyún.
Àwọn wa ló tó ní landlord tẹ wá.
Àwọn tó ní landlord, àwọn sọwọ́ fẹ́rẹ́.
Ìṣọ́ra ètò yé mi. Ìyàwó àwọn landlord ló fún lóyún.
Ló fún lóyún, à ń pè ní Kàfàyà. Ọmọ ń bẹ lọ́wọ́ òun.
Nígbà tó sì fún un lóyún, mo ní à ọmọ ọlọ́mọ wọn jẹ́ ń gbowó kọ̀ dákun nítorí ọlọ́. Mo bá fèsì rẹ̀, mo sátọ́jú ọmọ òun, mo sì tọ́jú ọmọ tó bí. Ìyẹn wà bẹ́ẹ̀. Ó tún imú, ó tún fún èyí Dásọ́lá náà, ó tún fún un lóyún. Kànrànkàn wá mú kán wá yọ mí kúrò lóko ìyà ni tó fi ń jẹ mí. Níyàwó ìyàwó èyí Dásọ́lá hàn kò wà ní ṣiṣẹ́, èmi ni wọ́n fọṣọ, kò ní rorin, kò ní ṣe kan, àfi kó jẹun, kó sì dòkó.
Ah, màmá.
Gbogbo tí ojú bá yẹn lọ.
Màmá, rédíò ọ̀fẹ́ gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn ni.
Títí tí ọ̀sàmù lọ́ba gbé ọmọ ọ̀hún, lọ́ba gbé jùlẹ̀ lọ́mọ oṣù 3, à ń pè ní Olúwa dára sí mi, ọmọbìnrin ni.
Màmá, ọmọ yín tí ò níṣẹ́ lọ́wọ́ nísìnyí, ó ti lọ́mọ 7 báyìí.
Àwọn mẹ́rin náà nìyẹn bímọ fún un.
Àwọn mẹ́ta tó kù?
Àwọn mẹ́ta tó kù, wọ́n ní àwọn ò lè dúró, wọ́n ní owó màmá rẹ̀ ní ń bọ́ àwọn ní wọ́n fi ń bùgá, wọ́n bá lọ ṣẹ́ oyún. Mo sì bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, mo fún wọn lóúnjẹ, kò tí wọn lọ́rùn. Èyí lásán náà kò tẹ́ lọ́rùn.
So ọmọ mẹ́rin sáwà náà báyìí?
Ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wà nílé báyìí.
Àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin náà sì wà nílẹ̀ báyìí?
Àwọn yẹn ti lọ. Èyí Dásọ́lá náà tó ti wá lọ, ọmọ tí Dásọ́lá tó wá fi ilẹ̀ àti Latif ayọ̀, Latif Ìmọ́lẹ̀. So lọ́wọ́ akólọ́dọ̀ mi ní last month.
Màmá, kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Kẹ́hìndé tó wá fún lóyún lọ́wọ́ akó ọmọ ní last month, ọba akọ ọmọ lọ síbẹ̀. Mo ní oṣù Kẹ́hìndé ńlọ kọ́kọ́ wá, mo sì kówó iṣẹ́ fún mi.
Màmá, kí ló ṣẹlẹ̀ báyìí?
Àwọn ọmọ tó kó ń lọ jẹ́ kókó tèmi.
Ó kó ọmọ yín lọ?
Ọmọ rẹ̀ tó wà lọ́dọ̀ mi, ó wá lọ kó fún ìyàwó mi. Tí ó bá wá dago 9 alẹ́, wọn ní fáwọn ló jẹ kó wá yọ lọ sí skul mọ́.
Ok, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, àwọn ọmọ tí obìnrin míì bí fún un tó wà lọ́dọ̀ yín tẹ̀ ń tọ́jú, ó wá kó fún obìnrin míì tí ó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́, tí ò tí ì bímọ fún un.
Ó wá kó lọ fóbìnrin mi
Ọmọ mélòó lẹ bí, màmá?
Èmi ní kọjá ọmọ 2.
Ṣùgbọ́n òun làbí kan yìí.
Òun làbí kan yìí.
Ẹ̀yin lẹ kẹ́ bàjẹ́ o nígbà yẹn.
Ẹ̀yìn nǹkan ìbàjẹ́.
Ẹ fìpẹ́ kẹ́ ńgbà yẹn, wọ́n lábì kan yìí ní jèrè ìyá.
Èmi kàn mọ́ mú mo mọ́ ń ra ṣọ́ọ̀ṣì lọ́rùn, ṣùgbọ́n mo fi sí skul tó dáa.
Wọ́n àti nígbà tó wà ní kékeré yẹn, tó wà ní kékeré.
Nígbà wà ní kékeré kọ̀ yọwọ́ gbogbo yẹn, ó wá nà mí ntọ́wá kan, ó wá nà mí, ó wọ́ mi ńlẹ̀.
My God.
Ẹ̀yìn mi báyìí ó bó, àtàǹpàkò mi ó bó.
Ó nà yín?
Ó nà mí o.
Ọmọ yín yẹn?
Èmi wá rí i wípé kí ló lè fà á, torí kò sí ẹ̀rí, òun ló ń gẹ́ láàánú mi jù tó sì fẹ́ràn mi. Mo wá wò wípé kí ló lè máa ṣẹlẹ̀, kí ni ìmọ̀ ti lọ́wọ́ mi nù.
Ọ̀nà yìí?
Ọ̀nà mi o. Kódà mo lè sí ẹ̀yìn mi níbí kí gbogbo ọmọ Nàìjíríà kan rẹ́yìn mi. Ọwọ́ á mú ọmọ òun.
Pẹ̀lú gbogbo tẹ́ go through.
Ọwọ́ á kó àwọn ọmọ.
Ọwọ́ á nà yín.
Ọwọ́ á kó àwọn ọmọ lọ. Ọ̀wá ní bá ọmọ ló jẹ́. Mo wá lọ bá wọn, àwọn èèyàn pè mí ládùúgbò, pípẹ̀ tí wọ́n pè mí ládùúgbò, ọlọ́wọ́ baálẹ̀ náà ló baálẹ̀ wa ní èmi ti gba ìgbàkúgbà. Mo nírú kí ni jẹ́ bẹ́ẹ̀, kí ni mo gbà? Ṣé mo gba ìgbàkúgbà ni mo fi tọ́ ọmọ mẹ́rin pẹ̀lú àbárò àti igi tí mò ń rù káàkiri? Lè baálẹ̀ bá sábà wọ́n sá baálẹ̀ lọ ságbọ̀mọ lọ́wọ́ mi, ẹ bá mú un lé lọ́wọ́. Kódà ìyàwó lálọ́ọ̀dù mi, ọmọ mi wọ́n mọ́lẹ̀. Tẹ́ ẹ bá pè ní ìsìn, obìnrin wọn sọ̀rọ̀ lérí rẹ̀, ṣùgbọ́n kókó ọbẹ̀ wá ní wípé kọ̀ wá jẹ́ káwọn ọmọ wọn lọ sí skul ní wọ́n ń ti àwọn yẹn, ọmọ yẹn wọ́n wà tí ẹ̀mọ́lé látàárọ̀, kọ̀ wá jẹ́ wọn lọ sí skul mọ́, kọ̀ wá sóúnjẹ kan, òun wà jáde lọ, ọ wá lọ sọ̀rọ̀ ẹ̀ ní Kásárì, ọ lọ sọ̀rọ̀ ẹ̀ ní Késárì. Kí ni jẹ́ Késárì? Mo bá ń bèèrè lọ́wọ́ àwọn yẹn, kí ni àá jẹ́ Kásárì? Mo lọ́nà mọ́mọ́ jẹ́ ń dára.
Kí wọ́n wá ní jẹ́ Késárì?
Kò yé mi o, wọ́n sọ nǹkan kan fún mi o.
Ó kọ́ mi ìtẹ́sùn jẹ́ kọ́.
Ọwọ́ á ní ọ̀gá àwọn kan pé kọ̀ lọ́mọkùnrin lòun ó dùn náà tí ọmọkùnrin fún èyí ọmọbìnrin o. Ìyàwó wa sọ fún mi yìí pé òun lòun ò fi ṣe tutù ọlá àwọn.
Ẹ dákun.
Ìyẹn Kẹ́hìndé.
Níbo wọ́n ń gbé báyìí?
Olúbọ̀nkú ni ẹ ń gbé o, Olúbọ̀nkú ni ẹ ń wà. Ọmọ ni ọjẹ́ ń tọ́jú.
Kí lorúkọ rẹ̀?
Ṣe ẹ Ọmọ mi tá à ń sọ yẹn ni Sodiq Ọpẹ́yẹmí.
Ọmọ yín tá à ń sọ yìí. Tó di Késárì yìí.
Òun lọ́wọ́ aṣọ rẹ̀ ní Késárì. Èmi ò ní Késárì inú ràn mi, ṣùgbọ́n Ọpẹ́yẹmí Adérẹ̀mí Lẹ́kún lórúkọ tí mò ń sọ. Àwọn church avenue, nígbà tí bàbá ẹ̀ sá fún mi, àwọn church avenue, church aláyọ̀.
Bàbá rẹ̀ ńkọ́?
Kò yọjú o. Ọmọ oṣù 3 ló ti foyún ẹ̀ sí mi nínú. Ọlọ́run sì bá mi wò.
Ẹ̀gbọ́n rẹ̀ yẹn ńkọ́?
Ẹ̀gbọ́n rẹ̀ yẹn, òun ò sì ní, kò sí níbí, òun wà ní Wọrí. Wọrí lẹ̀gbọ́n yẹn wà.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ bíbí ìlú Ìwó ni mí.
Ìwó?
Ìwó Olódò Ọba.
Bàbá rẹ̀ ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn bíi ní bàbá ẹ̀.
Níbo la gbólé bàbá rẹ̀ ńbàdàn?
Ah, ní Òjé lágboolé wọn.
Òjé?
Òjé lágboolé wọn. Ọmọ Ọlọ́run dá ìdí ìgbà.
Ọmọ náà dá ìdí ìgbà ni wọ́n.
Ọmọ Ọlọ́run dá ìdí ìgbà.
Kí ló kọ bàbá rẹ̀?
Ọlátúnjí. Túnjí lorúkọ bàbá rẹ̀.
Ọlátúnjí kíni?
Túbọ̀sún.
Ọlátúnjí Túbọ̀sún, Ọlátúnjí Ọlátúbọ̀sún. Ọmọ Ọlọ́run dàdí ìgbà.
Bẹ́ẹ̀.
Òjé ni agboolé wọn wà.
Ẹ lóje.
Kí ló kọ agboolé wọn lójé?
Mo kọ agboolé wọn.
Òjé.
Torí Áfíríkà sí láti jọ fẹ́ra wa.
Ivory Coast lẹ ti fẹ́ra yín.
Láti fẹ́ra wa. Àwa fi wá sí.
Ṣé ta ẹ lè tẹ́ ẹ bá tá a bá tẹ̀lé yín, ẹ lè mú wa dé agboolé bàbá rẹ̀, ẹ lè
Mo lè mú yín débẹ̀, ṣùgbọ́n Èkó lòún wà.
Ó kò Èkó bàbá rẹ̀ wà báyìí.
Èkó ló ń bàbá ẹ̀ wà.
Níbo ló wà lẹ́kọ̀ọ́?
Ní orílẹ̀.
Orílẹ̀.
Orílẹ̀ ní.
Orílẹ̀ èwo ń bẹ̀?
Orílẹ̀.
Sórílẹ̀ Ìgànmú àbí?
Orílẹ̀ Ìgànmú kọ́, orílẹ̀ Àbà.
Àbà.
Orílẹ̀ Àbà lẹ́kọ̀ọ́.
Iṣẹ́ kí ló ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn?
Ọkọ iṣẹ́ mọkálíìkì ní iṣẹ́ tọkọ.
Ṣe náà ló ń ṣe dìsìn?
Mi mọ́ṣẹ́ tí ń ṣe o, torí lásìgbà tí mi ẹ̀ ti di pààtì, èmi ò jẹ́ ọ̀dọ́dọ̀ tèmi mọ́. Níbo ti di pààtì, mo ti kálága àti jókòó pé mi ì fi ní ìdí ọkùnrin kankan mọ́.
Àti alága àti jókòó, ẹ ti kàn méjèèjì.
Ah, mi ò ní ó ti tó gẹ́lẹ́. Ọmọ táwọn ọmọ mi bá ń bí wọ́n máa fi hàn ṣe ọmọ.
Sodiq tó di Késárì, níbo lẹni ń gbé?
Wá san gbèsè, san gbèsè, san gbèsè, san gbèsè.
Níbo lẹni ń gbé?
Ọ ń bẹ ní Olúbóńkú, Olúbóńkú.
Gbogbo ẹ̀yin èèyàn wa lólúbọ̀nkú, Sodiq Késárì afẹ́rí níléeṣẹ́ Àgídìgbò. Sodiq Késárì lólúbọ̀nkú, gbogbo ẹ̀yin èèyàn, àwọn èèyàn rẹ̀ wọ́n ń gbé Olúbọ̀nkú, àwọn èèyàn dáadáa wọ́n ń gbé bẹ́ẹ̀. Sodiq Késárì lólúbọ̀nkú, àrètí lágídìgbò. Mọ́gàjíjó ní kọ́ wa.
Ó di Tuesday.
Kọ́mọ̀ bọ̀ lọ́jọ́ Tuesday láago 10 láàárọ̀. Mọ̀ bọ̀ lọ́jọ́ Tuesday láago 10 láàárọ̀.
Àti Kẹ́hìndé.
Àti Kẹ́hìndé.
Ìyàwó ẹ̀.
Àti Kẹ́hìndé ìyàwó rẹ̀ tí wọ́n jọ kó ọmọ sọ́dọ̀ tó yọjú sí wa ní ọjọ́ Tuesday. Wọ́n lẹ́ẹ̀ ti gbàgbàkúgbà.
Ẹ baálẹ̀ ló ní mo gbàgbà kó gbà o, ìwà mọ́rú nǹkan tí mo gbà o. Baálẹ̀ tó bá dífá, bóyá wọ́n lè sọ̀rọ̀ nǹkan tí mo gbà o.
It's alright, ẹ ṣé gan ni, ẹ ṣeun. Ìyá níwẹ̀ ẹ káwọn èèyàn kú lé ń bolẹ̀ gbà lọ. Àwọn èèyàn ti ń béèrè, wọ́n ti yọ mí lẹ́nu gan púpọ̀.
Kó má bínú, ẹ kálẹ̀ o, ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ kújọ́ mẹ́ta, ìrógbùrò kádùn ni.
Àìrógbùrò kádùn. Àwọn ọmọ yìí sì sọ pé oyún ni o, wípé n tó ṣẹlẹ̀ pé bóyá early stage èmi ò já rí yín o. Dáhùn ọmọ yìí sọnù wọn ni àkíní dáadáa tí àwọn ọmọ yìí sọ yìí ní ojú akátá bá tiẹ̀ wá léwó sẹ́yìn inú adìẹ ló yẹ ká ti gbọ́ ká pé skélébé ní àmọ́ sọ pé ìyá níwẹ̀ o, ó lóyún ni o, ó sì lóun ò lè sọ lójú yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá dé pé òun ọ̀yà sọ pé mò ń parọ́ ni tó wọ́n bá fi gbà bẹ́ẹ̀ tó bá ti sọ bẹ́ẹ̀ kí ló tó ọ̀lànà lẹ̀ tó wà.
Sí ni mo sọ̀rọ̀ ẹni tó náà lóyún, olóòrí náà pa lóyún. Kò sí èmi àbí sẹ́mi mo sọ.
Ìwọ ló sọ̀rọ̀ last week. Nígbà tí mo sọ, ìwọ ló ṣàtúnṣọ last week.
Òtún bẹ́ẹ̀rù yà ní wí.
Ìgbà tó lùwà mi béèrè pé ìyànú ẹ̀ kọ́ ní last week, ṣèbí wọ́n ló sọ.
Sọ̀rọ̀ máa dùn ọ ni. Wọ́n bu ọ náà, wọ́n bu ọ̀rọ̀ dùn ọ.
Irọ́, èmi kí Èmi kí wọ́n máa
Wọ́n jọ ọ̀rọ̀ dùn ọ. Sọ pé wọ́n lọ sọ bẹ́ẹ̀, ìwọ lọ sọ pé ó lálàá lóyún.
Ìyànú ẹ̀ Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ọ ló sọ bẹ́ẹ̀ o. Mo ti sọ pé mo lálàá, mo sọ lójú wọn. Ìgbà tí wọ́n wá wá, ó wá sọ.
Ó wá sọ pé òótọ́ ni.
Ó wá sọ pé òótọ́ ni.
Asọ̀rọ̀ àná di bá mi lọ́mọ ẹ̀wọ̀n.
Ara ìwọ ló sọ.
Asọ̀rọ̀ àná di bá mi kí lè tó mọ́ ni.
Ẹ̀wọ̀n olúwa mi, mo fẹ́
Òkúrú ẹ̀ tí ẹ̀ ṣe ní àwọn àbá fẹ́ sọ kí wọ́n sọ.
Ẹ má wulẹ̀ jà.
Sọ ni.
Mo fẹ́ fẹ́ bí àwọn
Ìyá níwẹ̀ ni tí wọ́n ṣe ń sọ ni. Ìyá níwẹ̀ ni tí wọ́n ṣe ń sọ ni.
Ẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ ni kí wọ́n tún sọ tó bá fẹ́ sọ ẹ tá a bá tún rí gbọ́ kí wọ́n tún sọ.
Ìyá níwẹ̀ ló ń bá wà.
Lóòótọ́ lọ sọ bẹ́ẹ̀, èmi sì sọ pé ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́.
Àmọ́ tí bẹ́ẹ̀ Èmi ò tiẹ̀ bínú, mo forí jèyìn torí bá a bá bọ̀bà tá a pa àbọ̀bà mọ́.
Ẹ sọ jàre.
Èmi ò sọ bẹ́ẹ̀, mo kúrò ní àwọn tí ń bọ́ wa tó sọ pé àwọn ò bọ́ ọba mọ́ o.
Ó ti mọ̀.
Òun ló sọ, òun ní ń parọ́.
Ìwọ ló gbé ọ̀rọ̀ yẹn padà. Ọ̀rọ̀ yẹn ti ó ti kú sí.
Ìwọ ló fẹ́ sọ.
Ẹ ló tiẹ̀ ṣe gbàṣẹ ọ̀rọ̀ náà ni.
Ìyá
Wọ́n fẹ́ tí bàbá ẹ̀ kọ́.
Ìyàwó ẹ̀ ṣe rántí ọjọ́ yẹn tí mo sọ tẹ́lẹ̀ sọ pé a máa lu àmàlà? Ẹ rántí ọjọ́ yẹn, ọjọ́ tẹ́wà wá olówó padà gbé ọ̀rọ̀ dìde.
Àkàrí ẹjọ́ yìí kọ́ ẹbẹ́ yìí náà ti wọṣọ tí ẹ lálàyà. Àwọn ọmọ yẹ wọ́n máa bá dé bọ́tẹ̀lẹ̀ lè yí.
Àtàpàkò lè júwe ọ̀gá bí arán wọn lọ sẹ́ ti di olówó bọ́ tètè lálàyà.
Àbí kan sí ọ wà yára. Pàdé mi léjìká ló yẹ wọ́n rán fẹ́lẹ́.
Mo rán gbà wọn, mo rántí o.
Ìwọ ìwọ.
Ẹ má sọ mọ́, kò sí kí lè máa ń ta sí.
Èmi wọ pàdé mi léjìká. Tí sòkò tó fẹ̀ lẹ́nu báyìí tẹ́ pé bọ́tí wọ́n pàdé lápá bíi.
Níbo lọmọ wọ̀ lọ?
Mọ́ wọ́n lọ skul gbà ní.
Ẹ̀tọ́ kulẹ̀ yẹ iṣẹ́ náà.
Wọ́n lọ jókòó tí
Dáhùn lóhùn tóbi ọ. Ọyá, bẹ̀rẹ̀ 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 tóbi.
Ó ní sínú oyún ni.
Tí wọ́n ní àbí.
Àbójú ayé.
A kì wá sínú oyún, ojú ayé ni.
Sáyé ètò ọwá ètò ọ̀padà lọ ní àbí?
Èmi ò wáyé rí n padà lọ ẹ̀ka tí mo wáyé náà.
Ọdún wo lọ jáde primary school?
Ní ọdún wo lọ jáde?
Ìwọ mo bí léèrè. Ìwọ pàdé mi lójìká mo bí.
Mi ọmọ ní kíní kọ̀ǹpútà èjì mọ́ lé mi. Kọ̀ǹpútà èjì ní mi, èmi ò ní gbogbo dá sọ ohun ìlú lẹ́tí.
1983 ló jáde primary school.
Kí ló dé? 1983 bò, kí ló dé? Mo já kúrú ni àbí mo jẹ́ kíní?
Àbọ̀já ní sáfẹ́.
Ah, 1983 bí bò.
Àbọ̀já ti kó onígbòho.
Ìyẹn mọ̀ tí ẹ̀yà sì lọ bẹ̀. Sọ̀rọ̀.
Olúwa mi, ẹ wò, mo fẹ́ fi ẹjọ́ àwọn òdòdó yín, mo fẹ́ fi sùn.
Ṣé wo sọ?
Ẹ̀yin ni ẹ̀yin.
Ṣé ìwọ lè sọ̀dọ̀dọ̀ mi ni?
Ẹ ẹ̀yin ni bàbá òdòdó.
Èmi ni.
Ẹ mo fẹ́ fẹjọ́ àwọn òdòdó yín, mo fẹ́ fi sùn.
Ẹ fi sùn bí wọ́n sí àwọn òdòdó mi ṣe.
Lọ́sàn-án yìí, kí ni swing tó máa ń gùn tí mo ń lọ tí mo ń bọ̀?
Tẹ́ ẹ̀jọ́ máa gùn.
Mo wá jókòó sórí ẹgbẹ́ kémi náà tiẹ̀ fi ṣeré díẹ̀ kí n gbádùn ara mi o. Mo yẹ jókòó síbẹ̀ tọ́mọ kan ṣe dénú. Mo wá ní dídé pé lórí kíní mi jọ. Ah, mo wá ń wọlé báyìí tó sì lọ pe ẹ̀gbọ́n rẹ̀ náà wà nù, ẹ̀gbọ́n rẹ̀ náà ga jù báyìí lọ.
Ẹjọ́ jẹ́ bàtà náà.
Tó ṣe ń tì mí díje lórí swing lọ.
Ṣé rí àwọn yìí ò lẹ́bi? Ṣé bí wọ́n tó rí bí àdó ṣe kó ní nǹkan pé ò rí bẹ́ẹ̀? Ṣé wọ́n mọ̀ lé ọ dìde pé kó o dìde lórí?
Orí bí àdó ṣe kó ní.
Ìbọn yìí ni kẹ́ bá ń tún sọ.
Tí ó wà bọ́ lálẹ́ sọ fún wọn lé ọ káàkiri lọ́sàn-án.
Mo kàn sọ pé kí n yọ sọ ni.
Orí bí àdó ṣe kó ní.
Ẹ sà, ẹ mọ́ torí pt ẹ̀ mọ́.
Orí bí àdó ṣe kó ní.
Ẹ sà, ṣíṣe kó ní ládùú.
Ìwọ náà ló máa dó rẹ̀ tó fi wé kejì rẹ̀.
Ah, ọmọ mọ̀jẹ̀ ṣiṣọ́ láyé. Ẹ sà, ṣé mo wà ju ojú ẹ̀ sórí ìrírí kan lórí mi? Àwa ti ní ìrírí kan tó jẹ́ pé àbúrò mi boyfriend ẹ̀ tẹ̀lé wálé. Mo bá ní sì ti rú èmi ṣeré pa wọlé, mo tẹ̀ mọ́lẹ̀, ó fún mi ní bàbá àfọ́rùn yìí. Ọlọ́run kò ní kò fọ́ ní o, bó ṣe ṣẹlẹ̀ nígbà o. So mọ́jì ó dùn ọ́. Àwọn tí ń ṣeré wa tí jẹ̀dí ti fẹ́ ba tiwọn jẹ́ kí ò jẹ́ wọn ò lè ṣe dáadáa.
Èmi náà rò ó.
Ok. N tó kó báyìí nù.
Wọ́n fàánù.
Jẹ̀dí orí ọwọ́ jẹ̀dí náà wà gbà tó ṣeré yín.
Ẹ pa wọ́n tán yányán.
Wọ́n lé kárí báyìí jẹ̀dí.
Nígbà tó ṣeré yín.
Akọ jẹ̀dí ni.
So you are product of jẹ̀dí.
Jẹ̀dí ni pélébé, ṣé ọmọ pé wọ́n ṣe oògùn tí
So you are product of jẹ̀dí.
Ẹ má dàrú.
Sábọ̀ tèmi.
Confirmed.
Ẹ má dàrú, ẹ má dàrú.
Jẹ̀dí product.
Nǹkan tí mo tọ́ láti sọ ni wípé nígbà yẹn jẹ̀dí ti mú wọn lómi.
Wọ́n lè ṣe dáadáa.
O ti gẹ́ ẹ̀ tí ẹ̀.
Ẹ̀ṣẹ̀ wa rí pé wọ́n ti ń lóògùn gbà tẹ́lẹ̀ yìí. Ìgbà tẹ̀gbọ́n wọn èrò oògùn. Ṣùgbọ́n gbà tí àbúrò wọn róògùn ẹ̀ṣẹ̀ rí pé ẹ̀ ti rápẹrẹ pé oògùn mú bàbá wọn gbà.
Ẹ̀rí ẹ̀bùn lẹ́ni sọ́wọ́. Ẹni sọ́wọ́ yẹn gẹ́gẹ́ dọ́rù wà ní ogó. Wọ́n ní ògùn mú bàbá wọn gbà náà.
Pẹ́nu ayé.
Ẹ́
Gani ẹ̀ ti pẹ́nu ayé. Gbogbo ọwọ́ mi ẹ mọ̀. Ọmọ táládórí kò dò. Aláfẹsẹ̀ àárẹ̀.
Ẹ wá máa lọlé. Ẹ ṣe gan ni o. Ẹ̀yin òdòdó.
Ẹ sà.
Tí ẹ̀yin òdòdó tẹ́ ẹ wà lé tẹ́ bá ti ń dé láti ọ̀la lọ tí a continue kánífà yín, àwọn òdòdó méjì tí represent yín níbí àwọn ní tẹ́ bá rí wọn lórí kínní tẹ́ ẹjọ́ ń gùn ẹjọ́ níní o. Òdòdó kélébé àti òdòdó pélébé, àwọn ní representative ẹ̀yin children ní Àgídìgbò. Child ní kélébé, child ní pélébé náà. Child ní pélébé, child ní kélébé. So ẹjọ́ máa gun kínní o, ẹjọ́ máa bẹ́ sókè lórí báńsì kaṣù, ẹjọ́ máa fi bú kínní.
Ẹ sà. Ẹ sà.
Tẹ́ ẹ̀ bá wá rí kélébé tẹ́ ẹ̀ rí pélébé, ẹ pè wọ́n pé what are you doing? Àwa ẹgbẹ́ yìí ti wà ń bì náà.
Ẹ sà.
Sá.
Táwọn bá dé lọ́la kan lè rí wa bá ń sọ fún ṣe kó ní ká má wà mí kí mọ̀mọ́ lé mi kí lè ṣe o.
Ọdún ló ń ṣe lásìkò yìí.
Ẹ pa aláṣẹ báyìí kan máa gbọ́ báyìí.
Ẹ ṣe kó ní àti gbogbo ẹ̀yin tẹ́ máa yọ skélébé àti pélébé lẹ́nu.
Gbogbo tí mo sọ.
Gbogbo tí wọ́n sọ lálẹ́ yìí.
Àkúrú ni wọ́n yẹ̀ mí lẹ́nu.
Àtàkùrú àtàjísàfẹ́ àti láìdé àti ṣe kó ní gbogbo tí àwọn child yìí bá ṣe, children méjèèjì tẹ́ bá ṣe láti ṣe lọ.
Àsọgbé ni.
Ọláṣẹgbé bẹ́ẹ̀ gbọ́ pọ̀ tí pọ̀.
Àṣegbé nǹkan ọláṣẹgbé ni àjẹgbé mi ti kàlòkàlò. Mo má gbọ́ kankan mọ́, wọ́n mọ̀ lé mi kí mọ̀ yẹn fana kóṣù yìí fi parí.
Bẹ́ẹ̀ ni, oṣù ẹ̀ lọ́wọ́ yìí, ọdún wọn ṣe yìí, oṣù yóò fi parí. Ẹ mọ ẹ fà wọn méjèèjì lẹ̀, wọ́n sọdún bí wọ́n fi rúgbọ́n yín sí é, ẹ̀wò mọ́ bí wọ́n pè yín lóko, bí wọ́n fà yín mú ẹ fi wọ́n lẹ̀ lóṣù yìí.
Mo sì ṣe taná sí irun gbọ̀n tó bá kú.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Olúṣẹ́gun Odúsànyà, tí gbogbo èèyàn ń pè ní Aṣọ Funfun.
Aṣọ funfun, kí ló ṣẹlẹ̀?
Ohun tí mo rí náà ni pé láti bí ọdún mélòó sẹ́yìn, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó mì mí. So èmi ò mọ̀ pé mo ti develop high blood pressure, and it was so severe lọ́jọ́ tí wọ́n máa detect pé mo ní BP. In fact, Ọlọ́run gan ló kàn jẹ́ kí wọ́n mọ̀ lọ́jọ́ yẹn. My blood pressure was 315. Àtìgbà yẹn láti wá gbìyànjú lórí rẹ̀ pé kó wálẹ̀, ṣùgbọ́n wíwálẹ̀ yẹn ò dàbí mọ́. At the end of the day, I realized pé ó ti ń affect kidney mi. So 2018, wọ́n sọ fún mi pé ó ti bẹ̀rẹ̀ sí ní affect kidney mi. Later ni mo realize pé àwọn oògùn tí wọ́n kọ fún mi tá à ń rà, ìmọ̀ ayédèrú pọ̀ nínú ẹ̀. So at the end of the day, I lost the kidney.
You lost the kidney.
I lost my kidney in 2022. Totally.
You lost it. Wow.
In fact, mo ti due fún dialysis láti 2022 yẹn, but I couldn't afford it because mo ti náwó púpọ̀ lórí oògùn. In fact, ọjọ́ tí ó yẹ kí ọ̀tá mi ó sùn nù Olúwa, lọ́lọ́run gbé ọ̀rẹ́ mi yìí dìde, Alàgbà Ṣẹ́gun Drambi. Òun ló pariwo fáwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ ọ̀rẹ́ mi. Àwọn ni wọ́n ṣùgbà mi tàfi dé hospital lọ́jọ́ yẹn. Ìyẹn ló fà á tí ẹ fi lórí ọ̀fẹ́ àṣetì rí mi báyìí. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni ìtàn sọ ẹ̀kọ́ là bá máa sọ.
Wow. Play the music again.
Ó jẹ́ máa pẹ̀lú kan ọ̀rẹ́ mi. Bó o bá mọ ohun tó sọ, ò jẹ́ gbẹnu rẹ̀ dákẹ́.
Aṣọ funfun has lost his kidney.
Káàkiri. Ẹ ti gbàgbé.
Bó lẹ tún ṣe wá ń gbáyé lẹ́yìn tẹ́ ti lose kidney yìí?
In fact, ìgbà tí doctor yẹn rí mi, ó ní miracle lélẹ̀, because ó ti diagnose me 2 years plus before then, but ṣe mọ̀ nǹkan téèyàn bá mọ̀, mo ṣáà ń bẹ Ọlọ́run náà ni pé because nǹkan kan ò ṣe mí, mi ṣubú, mi kò rẹ̀ mí, kò sí nǹkan kan, so ó difficult fún mi láti sọ fún àwọn yẹn pé mo sick. In fact, few people tí wọ́n mọ̀ pé mo sick gan, they just thought, but àwọn ìyàtọ̀ kéékèèké tí wọ́n rí lára mi ló kàn jẹ́ kí wọ́n rò pé rẹ̀ paṣọ fún wa, okay. So but wọ́n bá owó tí wọ́n ti wá dá fún mi, because after tí mo lọ sí hospital yẹn, àwọn èèyàn pariwo. In fact, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. So I have been on dialysis, taking that treatment, and ìyẹn ló fà á tí ó fi dàbí pé Ọlọ́run jẹ́ kára mi ó jí pépé díẹ̀ padà.
Kí ni a fẹ́ ṣe báyìí tẹ́ fi máa live? Because tí àwọn èèyàn mọ̀ pé aṣọ funfun, bí mo ṣe play rẹ̀, lọ́pọ̀lọpọ̀ èèyàn ti mọ̀ pé ẹ̀yin ni. Bẹ́ẹ̀ ṣe sọ aṣọ funfun lèmi náà ń kọrin yẹn tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
So tàbí ah dáadáa, we lost him, ẹni kan nǹkan kan abakadé la gbọ́ ni o, àbádẹ́ help o, àbádẹ́ ṣe o, la ṣe wá sórí this international platform fún àwọn èèyàn ní Nàìjíríà, lókè òkun àti jákèjádò àgbáyé pé aṣọ funfun nílò help wọn o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Aṣọ funfun nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Aṣọ funfun ò fẹ́ jáde láti wá bẹ̀bẹ̀, láti wá béèrè fún ìrànlọ́wọ́. À ń láti fún aṣọ funfun ní courage pé ẹni tó bá wà láyé ló ní gbòòkè ọ̀hún, that if you are still alive, you can serve God better. In tó wà ń bẹ̀ yẹn, you are not serving him there, you serve him here and you reap when you get there. This is where you sow. Reason yẹn tá a ṣe ní we can help aṣọ funfun. Aṣọ funfun can live again with the little from us. Aṣọ funfun, kí lẹ fẹ́? Àfẹ́ kẹ́ ẹ sun, àfẹ́ sunkún yín báyìí, àfẹ́ kẹ́ ẹ sùn láyà Jésù báyìí, àfẹ́ kẹ́ ẹ lọ báyìí, àfẹ́ dágbére fún yín báyìí. Kí lẹ rò pé ọmọ Nàìjíríà lè ṣe láti ràn yín lọ́wọ́? Your kidney, you have lost your kidney already.
Yes.
How?
The only thing náà ni pé kí n go for kidney transplant. So, and it is very, very expensive, very, very expensive. Ìyẹn gan ló já mi láyà tí mo fi wò pé ok, mo fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run.
Ẹ má give up.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least I'm still here.
Nothing is too expensive láti live. Ẹ má worry, ó yá, ẹ kọ́kọ́ fún mi l'account number yín. Èmi ò ní gbà kó fún yín. Account number yín gangan lálò, èyí tẹ́ ẹ bá ń lò tẹ́lẹ̀, bóyá ẹ ti create account kan tẹ́lẹ̀, just give me that account.
0045.
Ọmọ Nàìjíríà, ẹ máa kọ́lẹ̀. A nílò ìrànlọ́wọ́ fún aṣọ funfun ni. Mo fẹ́ ká fún ẹ, mo fẹ́ kẹ́ ẹ fún lówó, kò wá tọrọ owó oúnjẹ, kò tọrọ owó ẹ̀kọ́, kò tọrọ owó àkàrà. Aṣọ funfun ti ó ti lost kidney ẹ̀, kò ní kidney mọ́. Ó ní di kidney transplant, ó ní di kidney transplant. Ó yá, 0 5
045 0083
00450083
22 22.
0045
0083 22.
Ó yá, ẹ̀kọ́ lẹ̀ lé 0045008322. Báǹkì wo sà?
Access.
Access Bank ni kẹ́ ẹ bá wa donate fún, kẹ́ ẹ donate sí fún aṣọ funfun. 0045008322, Access Bank ni. Orúkọ wo ló wà ń bẹ̀?
Olúṣẹ́gun Odúsànyà náà ni.
Olúṣẹ́gun Odúsànyà.
Tí Tom, Olúṣẹ́gun Odúsànyà Tom.
Olúṣẹ́gun Odúsànyà Tom. Ah, aṣọ funfun ò gbọ́dọ̀ kú báyìí o.
Àmín.
Ẹ jẹ́ ká ran aṣọ funfun lọ́wọ́ o. Gbogbo ohun tá a bá lè ṣe láti contribute sí káṣọ funfun má kú, owó ẹ wò àká, owó yẹn pọ̀ gan-an, ó pọ̀ gan-an. Kò sí kéèyàn gbọ́ kó má káwọ́ lérí nígbà tí èèyàn fẹ́ ra ẹ̀mí padà ni. Ẹ jẹ́ rà á. Ọlọ́run ṣetán láti tà fún wa. Ọlọ́run ṣetán láti ju fi aṣọ funfun sílẹ̀ fún wa kó tún live longer ńlá ṣe ní àǹfààní eléyìí lálẹ́ yìí. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. 0045008322, Access Bank, account number aṣọ funfun nìyẹn. Ẹ orúkọ yín sà?
Orúkọ mi ní Kenneth.
Kí ló ṣẹlẹ̀? Ẹ lánàá, ẹ sọ̀rọ̀, ọkùnrin ní.
Orúkọ mi ní Kenneth Ayọ̀ Adélọ́wọ̀.
Ẹ sọ̀rọ̀, Mr Kenny tàbí.
Orúkọ mi ní Kenneth Ayọ̀ Adélọ́wọ̀.
Mr Kenneth, ẹ̀hẹ́n. Ẹ sọ màmá wọn ń kọjá lọ o. Ọ̀rọ̀ àbà kọ́ ni ọ̀rọ̀ kínní yìí o. Àbà tó kó wá ní tó ń kó lọ fúnra rẹ̀ ń o. Ẹ mọ̀ jọ. Ok, Mr Kenneth, kí ló ṣẹlẹ̀? Àríyìn lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ ṣe gan sir. Ó ṣẹlẹ̀ pé mo
Àmúmọ̀dí mẹ́ta.
Mo gbọ́ story kan sir.
Ẹ farabalẹ̀.
So it's all about my story.
Èkó ni mo gbé, so ó jẹ́ pé àwọn tí mo gbé lọ́dọ̀ wọn, wọ́n sọ pé wọ́n send mi wá láti Lebanon as at a year and 3 months.
Ọmọ ọdún 1 àtoṣù 3.
Yes, that was
Ni wọ́n ní wọ́n send yín wá láti Lebanon.
Láti Lebanon.
Ẹ̀yin àti ta lẹ́jọ́ dé?
I don't know, I can't say. So ibẹ̀ mo gbé tí mo ti parí primary.
Wọ́n lẹ́ lo ọjọ́ mélòó ní airport?
Wọ́n ní mo lò 3 days ní airport.
Tọ́dá yín gbélẹ̀?
Yes sir.
Ọmọ oṣù 3.
Ẹ̀bẹ̀ ọdún 1.
Ọdún 1 àtoṣù 3.
Yes sir. So wọ́n wá so bí mo ṣe gbọ́ story yẹn ṣá, so at the end of the day, ó ṣàwá tó time kan, wọ́n máa ń sọ pé kí n wọ́n ìgbà yẹn wọ́n lo Nitel, so wọ́n máa ń sọ pé kí n wá, pé wọ́n fẹ́ gbé mummy mi fẹ́ bá mi sọ̀rọ̀. Well, I was young, I don't know what, so I used to go and pick the call. Then àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ bí landlord ní number 38 Holly Street n'Èkó, wọ́n máa ń sọ fún mi tó jẹ́ landlord pé kí n gbé call, kí n sọ fún mummy mi pé kán wá mú mi, pé the way tó ṣe ń maltreat mi, ṣe mo like ẹ bẹ́ẹ̀. But I was young, I don't know what to say because I have fear in me. Àwọn tó brought me up, the sister to the person that sent me down to Nigeria, she's so ẹ mọ̀ ọ̀kẹ́ yẹn, wọ́n burú sí mi gan. So at the end of the day, I have to, ó ní ọdún kan tí mo parí primary school ṣá, mo ṣáà lọ sí ìlú wa. The way they said that is my father that sent me down to Nigeria, so mo need láti, mo yẹ débẹ̀, mo kàn rí grandpa, so mo sọ fún grandpa pé, ah, mi ní lè padà lọ pẹ̀lú àwọn people yìí because the way wọ́n treat me is bad. So grandpa admits. Grandpa wa sọ fún mi pé then pé at the end of the day, pé ìgbà tó send mi wá sí Nigeria náà, wọ́n sọ pé kí n lọ school. So wọ́n kàn ní kí n lọ sí, kí n tí n bá ti dé, kí wọ́n tí n bá ti parí primary school, kí n máa bọ̀, kí wọ́n máa bá àwọn lọ sóko. I was shocked, I don't know what to say. So later mo lọ secondary school ńbẹ̀. Àti mo dé JS 3 as at 2005, wọ́n sọ pé daddy mi wá láti UK. So I went there to meet him at Ilorin. So when I get there, I just saw him, I greeted him, fún mi ₦800 then. So I went back. 2006 again, the wife, which is she's an Indian woman, she's from Sri Lanka, she's Desi. So ìgbà tí ìyẹn dé, ìyẹn náà asked for me to see me. So when I get there, at the same Ilorin, I followed her to Kano. So when I get there, she was so nice, and all of a sudden wọ́n mú mi lọ sí kìnìún, wọ́n ṣe passport for me. Later on, she has to tell me to go back to the state, to Osun State. So when I get back, I don't know, the following year, so she asked for me again. So I went there, but the way she was treating me then was bad, to the extent wọ́n mú mi lọ sí secondary school kan, Emphatic. Ìgbà tí mo débẹ̀, wọ́n san owó school bóyá bíi time kan, bóyá bíi SS2 mo wà. So at the end of the day, wọ́n san owó school yẹn mọ́. I have to stop as at then. So later, ìgbà tí mo rí bó ṣe maltreat me and all of these things, I have to go to this human rights, because I used to go to one church like that, Redeem ni. So ní Kano yẹn náà, so mo ṣe wá ń lọ sí church yẹn, mo jẹ́ èèyàn kan tó wà jovial, mo máa ń jó, mo máa ń kọrin. So at the end of the day, tó ṣe rí tí mo ṣe máa ń ṣe nínú church ní ẹnjọ́ mẹ́ta kan, so ẹnìkan tó wá jẹ́ bóyá bíi òun náà ṣiṣẹ́ ní human rights yẹn wá pè mí pé kí ló ṣẹlẹ̀. Mo explain all of these things I am facing. So at the end of the day, he asked me to go to the woman affairs. So wọ́n lọ gbé woman yẹn.
Ìyẹn woman tó wá láti tó jẹ́ ìyàwó bàbá yín ní UK?
Yes, láti Yes, ní UK.
tó ń jẹ́ India yẹn?
Yes, tó ń jẹ́ India.
Wọ́n lọ gbé.
Wọ́n lọ gbé.
Mo ń bọ̀, mo fẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ gbà wọ́n gbé.
Okay.
Sáà arrest ìyàwó bàbá yín?
Yes sir. So ìgbà tí wọ́n gbé wọn débẹ̀, wọ́n béèrè àwọn questions kọ̀ọ̀kan lọ́wọ́ wọn ní human rights yẹn. So ìgbà tó ń béèrè lọ́wọ́ wọn, wọ́n ṣáà dá wọn bákanbákan pé àwọn kan help me ní from Lebanon tó send me wá sí Nigeria, this, that, that my mother is from Liberia. So wọn kò clear sí àwọn people yẹn. So the next day, wọ́n ní kó padà wá, wọ́n ló release wọn lálẹ́ ní ìjọ yẹn. So when she left the next day, I did not think she did not come. Ó dà pé bóyá lọ́ọ̀yà kan àbí ẹnìkan ṣáà ló wá tó wá represent wọn. The third day, she ran out of the country, saying àwọn ní exam ní UK. That was how she left. 2019, she came back. So wọ́n ní àwọn àbúrò wọn, wọ́n ṣàpè mí pé kí n wá, pé kí ló ń ṣẹlẹ̀, the way tí daddy ẹ̀ fi ń ṣe nǹkan báyìí. Ẹ mọ̀, to me, I think he's my dad. So With the way people used to say, tí n bá lọ sílùú wa nísìnyí, wọ́n máa sọ pé, "Ah, daddy ẹ̀ kọ́," the way tó ṣe máa ń béèrè bí pé gbogbo wọn náà mọ̀ bí mo ṣe dé Nàìjíríà, so they don't think maybe he's not my father. So in essence, wọ́n wá ní kí èmi àti wife mi wá pẹ̀lú àwọn ọmọ mi. So àwa dé Ọ̀ṣun State, a rí wọn, so a kí wọn, but he didn't respond to me, that he disowned me, that I arrested his wife, Mrs. Daisy. That so kìíní yẹn ó rí bákan bákan because wọn gbọ́ side story tèmi. And then I remember when I was in Kano, tí n bá fẹjọ́ sùn wọn pé, "Ah, nǹkan báyìí mò ń pass through," wọ́n á pè woman yẹn padà. Tó bá ti wá pè, the way tó ṣe máa treat mi nínú ilé, ó máa bad gan. Alájí, mo máa ń fi ìgbín àti okra, wọ́n máa ní kí n gé, wọ́n á fi ata sí, kò sí epo, máa fi jẹ gàrí, máa fi jẹ mọ́ bó ṣe máa yọ̀ tó, kò sí alum tí máa fi fọ̀. That is part of how she maltreated me.
Ìgbín tútù?
Ìgbín, yes. Wọ́n á ní kí n lọ sa ìgbín, àwọn ìgbín èsì yẹn.
Ṣé wọ́n máa ṣe é?
Èmi náà máa ṣe. Á ní kí n ṣe, á wá ní kí n ra ilá. Ẹ wò bó ṣe máa dúró tó tí máa fi ń jẹ oúnjẹ. Àwọn ọmọ wọn wà níbẹ̀, wọ́n wá sí Nàìjíríà, wọ́n lọ sí Samadi College School ní Kano. They pay so much money on them, but that's by the way. But what I want in essence is this, Alhaji: I want to know my mom. Mr. Adelowo is depriving me of knowing my mom. That is why I brought this matter down here.
The man Referred to as your wife is Mr.
Yes, sir.
Adelowo. As your father Is Adelowo.
Yes, my father is Adelowo. Yes, sir. John Adelowo. That's my wife.
Okay. Ẹ pẹ̀lẹ́. John Adelowo.
Yes, sir.
Okay.
So àwọn ní time kan náà tán wá, bóyá bí 2008 tán wá ṣe òkú mọ́mì wọn. He came and then the way he was acting, he didn't act normal to me because of what happened. So later, wọ́n pè mí sí kọ̀rọ̀ kan ọjọ́ kan, wọ́n kàn fi nǹkan kàn mí lórí. I don't know what Yeah, what it is.
It is.
So I just think maybe it's normal thing, maybe like protection or so. I don't know what the thing is. And then he just left. He didn't tell me about it. So later, when I get to, gbà tí mo kúrò níbẹ̀ yẹn ní 2009, tí mo dé Ọ̀yọ́, which is Ọ̀ṣun State, gbà tí mo débẹ̀, ó ṣàdí pé mo travel from one place to another.
Mr. John Adelowo ní United Kingdom.
Yeah, Birmingham.
Ní Birmingham. Ẹ̀yin èèyàn wa ní Birmingham, ṣé ẹ mọ̀ Mr. John Adelowo ní Birmingham? Ẹ̀yin tiwa ní Birmingham, Mr. John Adelowo, fọ́tò wọn dà? Wọ́n ọmọ ìtúndé jáyé orí John Adelowo, àbí òsì fọ́tò wọn bí ni?
Ó wà mẹ́fà.
Fọ́tò dúdú ẹ.
Even wọ́n ní ambassador làwọn.
Wọ́n ní àwọn represent Nigeria ní
tó ń ṣe child trafficking.
Òye mi.
Wọ́n ní ambassador pé àwọn represent Nigeria.
Bàbá yín?
Yes, that was what he said. The day I went to the house tí mo lọ confront àwọn people, àwọn tó brought me up.
Bàbá yín lélẹ́yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ rí bàbá yín?
I want to know my mom.
Mr. John.
He said he's not my father. Wọ́n wá ń tẹnu mọ́ pé kí n lọ ṣe DNA. DNA, wọ́n wá láwọn máa send sample láti UK, pé kí n lọ sí so called hospital at Lagos. Then wọ́n send 100,000 kan sí Mr. Fayemi tó brought me up.
Wọ́n ṣe máa send the sample?
Wọ́n wá láwọn máa pé kí n lọ síbẹ̀, pé kí n lọ síbẹ̀, Pé kí n lọ ṣe DNA.
Ah, báwo la ṣe máa sure pé sample tí wọ́n ni wọ́n send?
So I rejected it torí mo ní mo ti kó ẹjọ́ wá sí ọ̀dọ̀ Alhaji tí wọ́n bá dẹ̀
Mr. John Adelowo, ẹ jọ̀ọ́, ọmọ yín fẹ́ rí yín o. Ẹ gbé fọ́tò wọn kú o. Mr. John Adelowo, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelowo, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelowo, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelowo ní Birmingham, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelowo ní Birmingham, ọmọ yín fẹ́ rí yín o. Ó fẹ́ mọ ìyá rẹ̀. Ok, ẹ̀yin kọ́ lẹ bí ẹ á jẹ́ pé ẹ lájọṣepọ̀ pẹ̀lú ìyá rẹ̀ lẹ fi ń sọ̀rọ̀ DNA test.
Yes, sir.
Tí wọ́n yẹ pé lóòótọ́ lẹ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyá rẹ̀, níbo ni ìyá rẹ̀ wá wà? Tí wọ́n yẹ pé ẹ̀yin kọ́ lẹ sáà bí ìyá rẹ̀, sáà mọ̀ pé òun ló ń bí.
Ó wà ní.
Ó lóun fẹ́ mọ ìyá àwọn.
Picture mọ́mì mi.
Ẹni tí ẹ fi hàn gẹ́gẹ́ bí ìyá rẹ̀ yìí, ń bo ló wà? Ẹ já fọ́tò ẹni náà.
Wọ́n ní wọ́n wá jàjù sí Èkó. Ta lẹ gbé rán láti Lebanon tẹ́ ẹ fi jàjù sẹ́kọ̀ọ́ ní ọmọ ọdún 1 àti oṣù 3?
Orúkọ mi tí ọkọ rẹ̀ fi send mi ní Ali Kamara.
Ìyẹn fi send ẹ wá.
Fi send mi wá sí Nàìjíríà.
Ok, Ali Kamara.
Yes, àwọn náà ṣe sọ ní Kenny. Grandma ló sọ mí ní Ayọ̀, àwọn náà sọ mí ní.
Kí lorúkọ ìyá yìí? Ọlọ́yẹ̀ sọ ọmọ Nàìjíríà.
Ẹ Lebanese, ah, Liberia ni.
Ọmọ Liberia ni wọn. Kí ló pọ́kọ wọn?
Lady Kumake ẹ.
Lady Kumake.
Yes.
Ẹ̀yin tó bá mọ Lady Kumake.
Ẹ gbé wá sálẹ̀.
Ó ti kẹ́ pa àbí?
Ẹ gbé wá sálẹ̀, ìsàlẹ̀ sà.
Lady Kumake, onu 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 onu. Lady Kumake sẹ́yìn ní ẹgbẹ́ lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá yìí nǹkan ọmọ kékeré ní bíbá.
Yes.
Gbà tí mo analyse
I calculate she was 16 years old.
She was 16 years old.
She is it 16 or 19?
She's 16.
She's 16.
16.
Years old, yes.
When she gave birth to me.
Ah.
Ó túmọ̀ sí teenager náà ṣì wà ń gbà yẹn.
Lady Kumake ní Liberia.
No, mi mọ ibi tán wà.
And the man knows where she is because as at 2017 tí wọ́n wá sí Nàìjíríà, tá lọ bá wọn ní village, wọ́n ní mummy ẹ̀ wà ní Israel nígbà yẹn tó ń sọ fún wa. Definitely máa yẹn mọ ibi tí màmá wà, wọn kàn fẹ́ show up màmá yẹn ni.
So Mr John Adelọ́wọ́, àwọn èèyàn yóò ti máa pè yín báyìí ní Birmingham. Ẹni tí bá yín sọ̀rọ̀ látọ̀dọ̀ wa, ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lọ́la. Ẹ jẹ́ ká mọ bí ibi tí ìyá ọmọ yìí wà. Ẹ dẹ̀ jẹ́ kó yé ìyá ọmọ yìí pé ọmọ rẹ̀ ti gbé yín wá lága ńlá o. The next thing ni pé kó mọ ìyá rẹ̀, kó mọ ibi tí ìyá rẹ̀ wà. Ọgbọ́n òdigi àfọkùn ẹ̀ǹdẹ́.
Ẹ jọ̀ọ́ sà, mo ní nǹkan tí mo fẹ́ add sà.
Ẹ yẹ ha dẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ send message sí ọmọ Mr. Adelowo, which is Ruth Boss and Joyce Ọ̀pálẹ̀yẹ.
They are your sisters now.
Yes.
This no, the nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé I want to tell them I'm not interested in their father's property. I want to know my mother. So the nǹkan tó ń sọ ni pé bóyá torí property bàbá àwọn ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. So I just want to send it.
Wọ́n ní ìjọba Tinubu la wà.
Wọ́n ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ìjọba Tinubu, justice wà o.
So Alhaji, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí.
Dídé ọ̀rẹ́ mi, dídé. Ọmọkùnrin tó fi tipá ti kúkú bá ọmọ kékeré sùn yẹn ń kọ́ ẹ́ ọ̀ ń bọ̀. Ẹ má bá mú bọ̀, ẹ má bá mú bọ̀, ẹ má bá mú bọ̀. Ẹ̀yin mọ̀ Nàìjíríà, ọmọkùnrin kan rẹ̀ ó fi tipá ti kúkú, ó fi bá ọmọ ọlọ́mọ lájọṣepọ̀. Sọ́ọ̀tì mọ̀ pé tó ń ṣe nu ọ̀dà. Ẹ bá mú bọ̀. Kí ló ṣẹlẹ̀, madam?
Ìyá ọkọ mi ni o.
Kí ni ọkọ yín ṣe?
Ìgbà tí mo bímọ tá a gbọ́mọ délé, ara chọ́ọ̀chì wọn wá kí wa, wọ́n bá ní ìwọ ọmọ gùn jù náà, bá tún dá.
Wọ́n tún wá ọmọ dá.
Ọmọ dá, wọ́n á mú òwú, wọ́n fi wé ibi tó ti túmọ̀ ọmọ dá, òun bleed, ọmọ bleed bleed títí tọmọ yẹn fi pain. Agbede hospital méjì, wọn ò gba ọmọ, usage ló ṣàgbà ọmọ. Àtìgbà yẹn, ọmọ ọdún 3 kò lè jókòó, kò lè rìn. Wọ́n dẹ̀ ti ní kọ́kọ́ mi kúrò nílé, wọ́n ti dá mi dá láti bí ọdún 3. Ọmọ ti pọ́ ọdún 3 báyìí.
Wow, ìyá ọkọ rẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá ọkọ rẹ wọn àǹkọ́?
Wọ́n wá síbí báyìí lé mi tó ti lọ padà.
Tọmọ ẹyọkan tó bí náà ní?
Ẹyọ kan tí mo bí náà ní.
Tó bí fọmọ wọn náà ní?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sì ní kọ́ ọmọ ẹ̀ wọ́n fi ọ́lẹ̀ kó mọ bá tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá fẹ́ ṣe báyìí pẹ̀lú ọmọ yìí?
Ó ti sú mi, àdàgbé àdàfọ́ ọmọ kékeré sì ni mí, mo sì kéré. So mo ní kán gbé ọmọ wọn pé ṣe bọ́ ọmọ ọmọ wọn ni kán gbé wọn, láwọn ò kí gbọ́ ọmọ ọ̀ràn táwọn. Tí wọn ò bá dẹ̀ tún wọ ọmọ dá, meningitis ò ní wọlé sọ ọmọ lára. Acute meningitis, hydrocephalus, orí ọmọ bẹ̀rẹ̀ sí ní tóbi. Ó ti ṣe surgery bó ṣe wà, wọn ò bá mi dá sówó surgery. Shunt ló ń lò, shunt lélẹ̀ lára rẹ̀, shunt ló ń lò. Èmi nìkan ni mò ń dá gbé, èmi nìkan ni mo. Shunt ló wá láti ibi orí rẹ̀ yìí báyìí dé lọ síbi bladder. Wọ́n ṣàtakú pé kì í ṣe nǹkan táwọn ṣe ló fa ọgbà tó dẹ̀ tún wọ ọmọdé tọmọ bleed, kò sẹ́jẹ̀ kankan lára ọmọ. Ọmọ ọjọ́ kan wọ́n fún ní blood. Wọ́n ṣàti dá mi dá báyìí.
Wow. Oh, ẹnìkan ní ká spell our life. Ó ṣe àwa tòyìnbó, ẹ kọ àwa ní Yorùbá, ẹ wà kọ life, our life, awi our life, life. Ẹ̀hẹ́n. Wọ́n ní pé àwọn fẹ́ kọ́ sórí WhatsApp. Àwa ní òkè ṣe àwa Àwa ní kò sí our life ni àwa lélẹ̀ àwa. Ẹ ṣeun, ẹnìkan ti kọ́ our life. Nígbà tí ẹ fẹ́ kọ àwa àjẹ̀bú, àwa àjẹ̀bú. Ìyá ọkọ yín ló ṣe báyìí. Tọ́ Kí ló kọ̀ ìyá ọkọ wọn kíkú pè wọ́n?
Bẹ́ẹ̀ni, sir. Ìyá Mọ́dẹ́ra.
Ìyá Mọ́dẹ́ra.
Rọ́bà níwájú Ọ̀páṣọlá ní Gbági.
Ìyá wa Mọ́dẹ́ra, wọ́n lẹ̀ lẹ́ ti wá bí lónìí o, wọ́n lẹ̀ lè dúró ní, ẹ má bínú. Ẹ má mo ń retí yín lọ́jọ́ Friday, lọ́jọ́ Wednesday. Ìyá Mọ́dẹ́ra tẹ́ẹ̀ta bàtà rọ́bà níwájú Ọ̀páṣọlá ní Gbági àti ọkọ rẹ̀ Ìgè, Ìgè ọmọ ìyá Mọ́dẹ́ra.
Bẹ́ẹ̀ni.
A máa retí yín, a máa retí yín.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kọ́ bọ́ọ̀kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mà ní ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.